Odò Erékù. Ìtàn ń jẹ́ kó yé wa wípé Erékù jẹ́ alágbára ọdẹ tó wá láti Ìjẹ̀bú, nítorí pé ìtàn náà sọ fún wa wípé nínú àwọn ọmọ ìlú Orílẹ̀ Mọ́ náà wà ní Ìjẹ̀bú Ìlẹsẹ̀, Ìjẹ̀bú Òde, Ìkòròdú àti Àgbélé, níbi tí Ṣàgámù International Market wà lónìí. Ní àsìkò tí à ń wí yìí, Erékù gbé agbè omi ládùúgbò láti wá omi lọ nítorí pé ìyàn omi wà ní ìlú. Ó sì fi ìyàwó rẹ̀ Iye Màlá àti àwọn ọmọ sílẹ̀, ní èyí tí ìyàn omi ìgbà náà ti ṣekú pa nínú àwọn ọmọ náà. Nítorí ìdí ìṣẹ̀lẹ̀ ikú àwọn ọmọ yìí, Iye Màlá sì bínú la orí mọ́lẹ̀ tí ó sì di odò. Nígbà tí Erékù tó jẹ́ ọkọ rẹ̀ sì padà dé láti ibi tí ó wá omi lọ dò, òun náà sì bínú wọ inú igbó lọ pẹ̀lú ládùúgbò lọ́wọ́, tí ó sì di odò Erékù láti ìgbà náà dòní.
Ìdí odò náà ni a wà. Ó jẹ́ ìdí odò tó jẹ́ odò ìyàlẹ́nu, odò tó jẹ́ pé odò tí àwọn aráàlú tí wọ́n máa ń sá wá bá, odò tó jẹ́ pé kò fi bẹ́ẹ̀ sí irú odò bẹ́ẹ̀ ní àgbáyé, tó jẹ́ pé Olúwa bá fi jíǹkí ìlú Orílẹ̀ Ìmọ̀.
Ọdọọdún ni wọ́n máa ń bọ odò Erékù, tí gbogbo ọmọ ìlú Orílẹ̀ Mọ́ àti àlejò sì máa ń wá wúre, tí wọ́n sì máa ń tọrọ ohunkóhun tí wọ́n bá fẹ́ lọ́wọ́ rẹ̀. Nínú nǹkan ìyanu tí odò Erékù ń ṣe ni wípé ó máa ń ṣètò fífún àwọn ọmọ ìlú Orílẹ̀ Mọ́ ní nǹkan ọ̀sìn. Ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí nǹkan ọ̀sìn bíi adìyẹ àti ẹran ewúrẹ́ yóò jí lọ sí ìdí odò Erékù ní fẹ̀rẹ̀ kùtùkùtù àì láti béèrè fún ohun ọ̀sìn tí ó bá fẹ́. Tí ó bá sì di ọjọ́ kejì, ẹni náà á sì bá nǹkan ọ̀sìn tí ó tọrọ ní ẹ̀bá odò Erékù.
Ní ìlú Ìmọ̀.
Ní ìlú Ìmọ̀. So odò yìí jẹ́ odò tó jẹ́ pé tí nǹkan kan bá ń dùnyàn ní ọkàn, tí èèyàn bá dédi odò yìí tó bá sọ, lágbára tí Ọlọ́run ọba, Ọlọ́run á sì ṣe fún un. So odò yìí jẹ́ wípé tí nǹkan bí èèyàn méjì tí wọ́n bá ń jiyàn lórí nǹkan kan tàbí tí ọ̀rọ̀ kan bá dé, tí wọ́n bá pè wọ́n pé ókè o, ta ló ń purọ́, ta ló ń sòótọ́ nínú nǹkan yìí, odò yìí jẹ́ pé tí wọ́n bá bu omi yìí, ọkọ leléyìí ó sì ní ìyàwó, tí wọ́n bá bù fún wọn, tí wọ́n bá mú, tí wọ́n bá fi nǹkan tí wọ́n bá sọ, ó ní láti rí bẹ́ẹ̀. Bákan náà, odò yìí tí wọ́n á jẹ́ pé tíyàn bá ń bẹ lọ́wọ́ ọmọ bíbí, tí wọ́n bá bu omi ọkọ àti ti ìyàwó, tí wọ́n bá bù papọ̀, wọ́n máa fi ń ṣàdúrà, bàbá wa fi ń ṣàdúrà yìí pé ìpàdé Erékù àti Iyemàlá kò kì í ṣẹ́ra wọn lágbọ́rọ̀ Ọlọ́run, tọ̀hún onítọ̀hún á finú ṣoyún, á sì fẹ̀yìn gbọmọ pọ̀n, ọmọ òun náà ikú ò ní pa, á dàgbà, á dògbò. Gẹ́gẹ́ bí odò yìí.
Èèwọ̀, èèwọ̀, èèwọ̀! Odò Erékù ní èèwọ̀ tó jẹ́ wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ fi ládùúgbò bu omi nínú odò náà. Ẹnikẹ́ni tó bá fi ládùúgbò bu omi nínú odò Erékù yóò gan pa síbẹ̀ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Nítorí ìdí èyí, a kì í fi ládùúgbò bu omi nínú odò Erékù.